Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yóò ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òde pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa, pé etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa ò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, o tún ti zẹ̀ o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ mọ̀ pé wọ́n máa sọ pé kò kárí àlùalà, ó ti kárí báyìí. Fáǹfààní ìwọ tó o bá mọ̀, ó ti wá clear. Àwọn agbésùnmọ̀mí wọ́n ti ń para lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ àrà tí wọ́n tún dá? Àrà tí wọ́n tún dá, àrà ilé. Ṣèbí ará ìlú nìkan ló ń pariwo pé wọ́n ń jí gbé. Now ó ti wá wọ gbogbo ẹ̀yin tẹ́ máa ń pariwo ẹ, ọmọ ìyá mi nínú mùsùlùmí ni, ọmọ kìíní kan tó ń fi ẹ̀sìn tó fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ jáde kẹ́ ẹ wá gbélé, ẹ jáde o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn agbésùmọ̀mí wọ́n ti kóbọn, kódà wọ́n ti pa odidi alága ẹgbẹ́ Miyetti. Bẹ́ẹ̀ ni o, alága ẹgbẹ́ Miyetti Allah, ìyẹn nípínlẹ̀ Kwara. Wọ́n ti kó bájínátù fún o, kódà wọ́n ti rán an lọ sí ọ̀run alákejì. Ṣé ẹ ti rí? Ṣó ti wá yé yín báyìí wípé àwọn eléyìí kò ṣe pé ẹ̀sìn kankan, àbí tá a bá ń sọ pé bóyá ẹlẹ́sìn ìbílẹ̀ àbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àbí àwọn tí ò gbàgbọ́ àbáwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ń jí gbé tó ń pa ọmọ ìyá wọn nínú mùsùlùmí lọ́tún ti yànkè yìí o. Èèwọ̀ alága ẹgbẹ́ Miyetti, wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ lọ sílùú ẹ̀, wọ́n dẹ̀ pa á. Àwọn ará bíburú o. Ṣe bá ara ń tà sọ nìyẹn, ara tá a sọ nìyẹn pé kò ń sọ̀rọ̀ ẹ̀sìn làwọn eléyìí. Àwọn eléyìí ẹni ibi, ẹni ìkà tí ń pọnmọ ilé ìwẹ̀ làwọn eléyìí. Ó kọ́ wù wọ́n kọ́ máa fi ilẹ̀ Yorùbá hùwà ìbàjẹ́ ni. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹjẹ́ á jí. Iwájú ilé ẹ̀ ni wọ́n pa sí. Ó yá ìṣọ́kì, iwájú ilé ẹ̀ òun ni wọ́n pa sí. A ní gbogbo àwọn agbésùmọ̀mí yìí, ẹ jẹ́ á fish wọn out, ẹ jẹ́ á lé wọn kúrò lórílẹ̀ wa. Wọ́n ń fi ilẹ̀ wa, wọ́n fi ń dá àwọn àrà burúkú tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọdún yín, ẹ rò péré ni bẹ́ẹ̀ lẹ́yìn rò pé bẹ́ẹ̀ lọ́lọ́ ṣe nífẹ̀ẹ́ yín sí. Wọ́n fi ẹ̀sìn, wọ́n fi wọlé Yorùbá. Wọ́n máa ń ṣe ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Ẹ̀rí ọmọ ìyá wọn nínú ẹ̀sìn lọ kó bọ̀ fún o níwájú tàbẹ̀. For you to know that they don't have any religion, they are there, they are born to kill. Gbogbo ọmọ Yorùbá, ìdí nìyí tá a fi ń sọ pé ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ẹ jẹ́ á pawọ́ pọ̀. Ẹ má jẹ́ kó sọ ilẹ̀ Yorùbá di cashing out ground, ilẹ̀ tó ti ń cash out. Ẹ má jẹ́ kó sọ ọ́ di ìlú tó jẹ́ pé tó bá ti dé, àrà táwọn agbésùnmọ̀mí tiẹ̀ wá ń dá lórílẹ̀ wa kó tiẹ̀ wá ṣe kékeré mọ́ rárá. Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ lè tó àbó ṣe worst ni débi pé èèyàn dẹ̀ wá, ó dẹ̀ wá pa èèyàn mọ́wájú talé ẹ̀, ó dẹ̀ lọ gbé. A ò dẹ̀ gbọ́ pé wọ́n mú èèyàn kan nínú wọn. Ẹ wò ó, ẹ̀yin náà rí láyé. So agbésùnmọ̀mí lè ṣerú nǹkan bẹ́ẹ̀ tó dẹ̀ máa lọ scot free tí wọn ò ní mú, tí wọn ò ní arrest ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá, wọ́n á bù so ni. Ẹ náà ẹ lọ fi àwọn ìlú tó kù ṣàpẹẹrẹ. Ó ṣe jẹ́ pé yóò Nàìjíríà yìí nìkan ni main problem. Congo lásán lẹ́lẹ́bẹ̀, wọ́n ti announce $5 million fún ẹni tó bá bá wọn mú olórí ẹni tó ń di tó lórí ogun ọlọ̀tẹ̀, ẹni tó ń dàlú wọn rú. Wọ́n announce $5 million wípé ẹnikẹ́ni tó bá bá wọn rí mú, torí pé wọn ò fẹ́ kí ìwà ìbàjẹ́, ìwà ẹ̀gbin kó máa gbilẹ̀ nílùú wọn. Wọ́n ní wọ́n fẹ́ eradicate ẹ̀ pátápátá. Ẹ̀yin náà wò ó, ẹ jọ, a ò gbọ́ pé wọ́n mú àwọn agbésùmọ̀mí. Ordinary Túnjí Bello gan, Bello Túnjí gan, wọn ò tí ì rí mú dìsín. Kí ló dé? Ṣé ẹ fẹ́ sọ pé bẹ́ẹ̀ lẹ̀ ṣe mọ ọwọ́ wọn, ẹ mọ ibi tó jẹ̀ sí ni? Gbogbo ọmọ Yorùbá, ẹ já ronú o.
Ẹ jẹ́ á ronú kó tó fẹ̀mí wa ṣòfò tán. Ẹ jọ, ìgbà wo la fẹ́ bọ́ lọ́wọ́ àwọn obìnrin aráabí? Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ á sùn, ẹ má jẹ́ á sùn, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Yìí táwọn agbésùnmọ̀mí ṣe lórí ilẹ̀ wa ti tó. Ẹ jẹ́ á dìde, ẹ má jẹ́ kó pa wá tán. Ṣé bá a ṣe máa lajú lẹ́rẹ̀ẹ́ tí wọ́n dẹ̀ máa dára tó wù wọ́n lórílẹ̀ bàbá wa? Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá ló pitú kan kíá, kẹ́ ẹ tó wí kẹ́ ẹ tó fọ̀, ẹ ti fọlọ́pàá gbé. Kẹ́ ẹ tó wí kẹ́ ẹ tó fọ̀, ẹ ti lé e mú. Ṣùgbọ́n àwọn arábí dẹ̀ ń ṣe jù bẹ́ẹ̀ lọ débi pé a ò gbọ́ pọ́ mẹ́yọ̀ kan. Ẹ wo gbọ́mọ Yorùbá, àsìkò ti tó, àsìkò ti tó. Ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á gbára wa lọ́wọ́ àwọn ẹni bí, lọ́wọ́ àwọn ìka ènìyàn tó wá ń fi ilẹ̀ wa tó fi ń ṣiṣẹ́ láabi. Torí ẹ̀ la yín sọ pé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á jọ máa pariwo pé Yorùbá Nation òun ló lè ṣe é. Ẹ jẹ́ á jọ pariwo pé kó pín orílẹ̀-èdè fún wa ká lè lọ dá dúró. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ kí Ọlọ́run ọba kó gbà wá lọ́wọ́ agbésùmọ̀mí ní o, lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, torí èyí tó ń dá lára lórílẹ̀ wa ti tó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí. Ọlọ́run ẹ̀san á san ẹ̀san fún àwọn ẹni bí o tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú, tí wọ́n ń da gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, tí wọ́n sì tún ń jíni gbé. Ọlọ́run á ṣe, Ọlọ́run á sọ ẹ̀san fún wọn. Bẹ́ẹ̀ ni tí wọn ò lè jẹ́ kí àwọn àgbẹ̀ lọ sóko. Ó ti di ogun pé àgbẹ̀ ò lè lọ sóko, àgbẹ̀ kò lè lọ sóko. Ṣé ti rí ìdí tá a fi parọ́ pé ẹ jẹ́ ká bọ̀? Wọ́n tún fi ìyà ebi ebi lọ́ tún fi ń bá wa jà. Yorùbá Nation is the only solution, no going back. Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan fi ń yé wa pé ọwọ́ ara wọn náà ni wọ́n á fi ṣera wọn, àwọn náà lọ́ máa tún máa para wọn o. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Fúnra wọn ni wọ́n mọ̀ fúnra wọn ní ìwọ jẹ. Bàbá Tinubu, ẹ dákun, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Torí tá a bá sọ pé àwọn Mẹtíálà náà, ọ̀rọ̀ wọn náà bíi Gàǹbarí pa Fúlàní ni, kò lẹ́jọ́ nú. Gàǹbarí tí wàá pa Fúlàní báyìí kò lẹ́jọ́ nú. Bẹ́ẹ̀ ni Olódùmarè yóò gbèjà wa o, á gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn ìka ènìyàn. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jọ̀ọ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.